مركز دعوة إلى الله وسنة رسوله، ندعو الناس إلى الخير، ندعو الناس إلى الجنة، نحبه أميرنا، نحبه أساتذتنا، نحبهما والدينا. اللهم ارحمنا، نسألك يا الله افتح لنا علما، افتح لنا حكمة، وحافظ لنا أميرنا. ونحن نطلب المدينة لكي نجا في الآخرة، لكي نكون مع محمد رسول الله في الجنة. اللهم انصر المجاهدين في كل مكان وثبت أقدامنا.
Yóò bá Muhammad wọlé.
Ọlọ́run á jẹ́ ká bá Muhammad wọlé ọlá. Àmì ẹ̀ pọ̀, ṣùgbọ́n àmì nìkan ò rán o. Ànábì ti sọ pé ẹni tó bá nífẹ̀ẹ́ ṣe sí òun yóò fẹ́ràn òun, ẹni tó bá sì ti fẹ́ràn òun náà ni yóò bọ́ òun wọnú ọgbà àlùjánnà onídẹ̀ra. Kí wá làwọn ìṣesí ànábì gan-an lè tó wọlé ọlá dálé lórí? Wọlé ọlá, ẹ pàdé Imam Kọmọdún Àjàlá. Wọlé ọlá, àwòkọ́ṣe tó dára jùlọ fún gbogbo ẹ̀dá, lára ànábì ló wà.
À ń dàníyàn ilẹ̀ mímọ́, ajímọ̀sírúurú ló ń kó wa lọ. Sátìrámánì jẹ́ ká lọ kábọ̀.
Ọ̀rẹ́, káàjì lè má máa yà lárọ̀ kẹ̀kẹ́. Fọ́ọ̀mù iléeṣẹ́ kan náà ló gbà fúnra ẹ̀ àti àwọn tó kù tẹ́jọ́ ń lọ dípò iléeṣẹ́ ọ̀tọ̀ọ̀tọ̀ tẹ máa ń bá lọ tẹ́lẹ̀ rí.
Kò lè ṣe kó má rí bẹ́ẹ̀. Mo ti lọ sí àjì tó ń ti ń múra ó tójọ́ mẹ́ta. Tọdún tó kọjá tí mo tẹ̀lé Ájì Mọ̀sùrù lọ yà lára ọ̀tọ̀. Àfáà mi kan ló já mi sí. Ájì Mọ̀sùrù Travels and Tours Limited. Ilé tó fini lọ́kàn balẹ̀, oúnjẹ méjì lójúmọ́ fẹ́yàn tó bá sanwó ẹ̀. Bọ́ọ̀sì ọlọ́yẹ ló ń gbé wa lọ gbé wa bọ̀ fún Sìárà. Àtọ́lẹ́dẹ̀ Nàìjíríà ni wọ́n ti fẹ̀bẹ̀rù ọlọ́ọ̀sí wa lọ́kà. Wọ́n ní àjì dàbí ìrun ọ̀ràn yẹn wákàtí 5 ni. Kì í ṣe fún fẹ́fẹ́ rí tì. Wò ó, ṣé kí n mọ́tọ̀? I can recommend Hajj Mọ̀sùrù for any Muslim for the fear of Allah, good welfareism and sincerity. Ìta gbangba iléeṣẹ́ Hajj Mọ̀sùrù wà. Wọn ò lè gbowó ẹnikẹ́ni sá lọ. Àwọn ènìyàn ti ń sanwó Umrah Ramadan 2020. Wọ́n máa gbéra ní May 10, wá dé ní May 25th. Wọ́n sì gbéra Hajj ní July 20, wá dé ní August 10. Kàn sí wọn ní Mọ́ṣáláṣí Àjàdílàwà Central Mosque, 24 Tokunbo Street, Lagos Island, ìpínlẹ̀ Èkó. Ẹ pè Amir Kọ̀bọ́dún Àjàlá sórí 08023364653, 08023364653. Ájì Mọ̀sùrù, ẹni tó mọ̀nà ló yẹ ká tẹ̀lé.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء، واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم، ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. وخير الكلام كلام الله، وخير هدي هدي نبينا محمد صلى الله تعالى عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة. Adúpẹ́ fún Sátì Ramani oníkàwá yìí tara yìí wá àbáwá yìí tá ò wúlò ẹ̀mí ó kó Olúwa lẹ́jọ́. Tábáwá yìí tá ò mutí, ta ni ó kó Olúwa lẹ́jọ́? Tábáwá yìí tá ò mugbó, ta ni ó kó Olúwa lẹ́jọ́? Tábáwá yìí tá ò ń ṣẹbọ, ta ni ó kó Olúwa lẹ́jọ́? Adúpẹ́ fún Sátì Ramani oníkàwá yìí tara yìí wá. Ọlọ́run káwọn àáfàá wa, àwọn tó kọ́ wa ní ìmọ̀ tó kún kẹ́kẹ́. Ọlọ́run káwọn àáfàá wa, àwọn tó kọ́ wa ní súnà tó yéyéké. Adúpẹ́, adúpẹ́, adúpẹ́ fún Ọlọ́run ọba. Allahu gayatuna wa rasulu saimuna wa kudwatuna wal qur'ani dusturuna wal jihadu sabiluna wal mautu fi sabilillah asma amanina walitakun minkum ummatun yad'una ila al-khairi wa ya'muruna bil ma'rufi wa yanhauna 'anil munkar wa ulaika humul muflihun.
Bàbá, màmá, ẹ̀gbọ́n, àbúrò, ọmọ ìyá lọ́kùnrin àti lóbìnrin, akínyìn ní kíkí ọlá, kíkí ọlá, kíkí tí Ọlọ́run jẹ́ ká lè fi kíra wa ní ọjọ́ ìgbéra kíámọ̀ nínú ọgbà Jẹ́nà, wípé salamu alaykum wa rahmatulahi wa barakatuhu. Wa aleykum salam wa rahmatulahi wa barakatuhu. Tó a tún ti mú ètò míì wá sí ojú wòran yín àti etí ìgbọ́ yín. Ẹ̀ ká ní rédíò nísìn, a sọ pé a sọ̀rọ̀ mẹ́gbèsì àmẹ́lẹ̀ amóhùnmáwòrán ni Wọléọlá on Facebook. That is the program for you we are watching right now, every Thursday and Saturday, 9 p.m. to 10 p.m. Inshallah, may Allah make it easy. We are still calling for sponsors, we are still calling for donors, because we want people to support this program, because as I'm talking to you now, you can see that I'm sweating. We need a generator to power an air condition, and roughly approximately we need almost 150, 120,000 to make it possible. So ó kéré jù, a gbọ́dọ̀ rí bí nǹkan bí 120 àbí 150 ká tó lè rí pé ara generator àti air condition, torí pé a fẹ́ kí iṣẹ́ ìkó máa lọ, torí pé Ọlọ́run bá ti ní falanasa lana lasina urusila ilayhim falanasa lana mursalin bá dáhùn síbílẹ̀ mìíràn ṣètò ọ̀nà rọ̀jìm. Á béèrè lọ́wọ́ àwọn tá a ránṣẹ́, ṣé wọ́n jíṣẹ́? Àwọn tá a ní kán jíṣẹ́ fún ọ̀ṣẹ́ yìí náà gbọ́ṣẹ́. One or two things tá a bá ń lò mọ̀ tá a lásìkò wa, ẹ̀yin náà lówó yín láti fi ran ètò Wọlé Ọlá lọ́wọ́. Nígbà tí a bẹ̀rẹ̀ ètò yìí, a sọ̀rọ̀ nípa arkanul Islam, a sọ̀rọ̀ nípa arkanul Iman. Àmọ́ láti kan bí ọ̀sẹ̀ kẹta sẹ́yìn, à ń gbé yẹ̀wò ipò ní Kùránì wa. A dẹ̀ sọ dáadáa wípé ó tiẹ̀ kéré jù, mùsùlùmí gbọ́dọ̀ mọ Kùránì kà. Tó bá wà mọ̀ ká, kó gbìyànjú kó mọ̀ túmọ̀ tó ń kà, kó ronú lórí ìtumọ̀ yẹn, kó dẹ̀ fi ṣiṣẹ́. That's the only way you can be a complete Muslim. You must know how to read Quran. You must know the meaning of what you are reading. You must reflect on that reading and you must act on it. A sọ pé Quran ìwòsàn ni, ìwòsàn ẹ̀mí àti ìwòsàn ara. A sọ yẹn náà. A dẹ̀ sọ àwọn science, a sọ nípa economy, a sọ nípa geography tó wà nínú Quran. A mú Quran 29 verse 30 àmúwá, àmú Quran 21 Suratul Anbiya àmúwá, àmú Quran 23 verse 11 àmúwá, bẹ́ẹ̀ la mú Quran 2 verse 282 àmúyẹn náà wá. So these are our past program where we did extensively, we talk extensively on the importance of knowing Quran and what Quran stand for. Quran is our constitution. As a good Muslim, you must know what is the content of the Quran. It was revealed to our Prophet Muhammad sallam to deliver the message to entire world, to entire world, not only the black or the white or the Arabs or the non-Arabs. Muhammad was sent to all mankind. Wama arsalnaka illa kafatan linnas bashiran wa nazira walakin aksara nasi la ya'lamun. Allah say in the Quran that àrùn wọ Muhammad ju pé kó jẹ́ òjíṣẹ́ fún gbogbo àgbáńlá ayé lọ, olùfúnni ní ròdùnú àti olùkìlọ̀ fúnni. So lẹ́nìí, a fẹ́ sọ ipò wo ni sunna wà nínú Islam. The position of sunna in Islam, that's what we are going to discuss today. Actually, we will not end it today. I'm very sure about that, because we are going to deal with the topic step by step. A kọ́ lọ sí inú Quran, gbogbo àwọn tọ́lọ́run bá ti ròyìn Ànábì wa Muhammad. A lọ sínú àdìsí tiẹ̀, àtọ̀rọ̀ àwọn sàábà, àtọ̀rọ̀ àwọn àfáà. Now, tó bá sọ̀rọ̀ nípa súnà, ìtumọ̀ tèmi àti ẹ kọ́ nílé kéwu tàdírí, nílé kéwu tá a kọ́ nílẹ̀ Yorùbá precisely, má tẹ̀lé, torí pé àfáà yẹn náà jẹ́ kan nú àwọn tí ìgbékalẹ̀ ọ̀rọ̀ wọn ó ṣe ọ̀pọ̀lọpọ̀ èèyàn lọ́nà. Àwọn sọ fún wa pé n tó ń pè ní súnà, ìsàfàálà lánàá thawab wàìsàtàràkà láyò akọb. Ìtumọ̀ àfáà sọ pé n tó ń pè ní súnà ni pé tó bá ṣe, wàá gbẹ̀san, tó bá gbèjù sílẹ̀, kò sí ìyà fún ẹ. Ìyà ń bẹ fún ẹ, a máa débẹ̀, a máa débẹ̀. You see, the simplest meaning that the scholars gave that the what is sunnah, he said sunnah is what is a thing that if you do it, you have your reward. If you don't do it, you will not be punished. No, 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 no. There are some sunnah that if you fail to do it, you will not have the reward of the obligatory itself. So yìí àwọn súnà kan wà tó pé tẹ́ ẹ̀ bá ṣe ẹ̀ ní gbalada Ọ̀ranyàn ìrun sí ọ̀ranyàn ni tábà lè ṣàlùwàlà báwo ni ká ṣe a lè ṣe ọ̀ranyàn. So tó yẹ pé àwọn afáà ní kọ́ídà nìyẹn pé àwọn nǹkan tó pé tá a bá ṣe àlè sọ̀rọ̀ ọ̀yàn, òun náà ti dọ̀ranyàn. There's something that if you don't do it, you will not be able to do the obligatory. That thing itself has become an obligatory. Now, kákọ́ lọ sínú Quran, Suratu Nisai, Suratu Nisai, Quran 4 tí gbogbo àti mọ̀ dáadáa, verse 59 bí ẹni mọ̀ owó ọlọ́ba ní bisimilayi rahman rahim. Torí pé ká lè bá a mọ̀ kò tí súná wà ní o, akẹ́kọ̀ọ́ mú àyà yẹn wá. Quran 4 verse 59, ọlọ́ba ní ya ayyuhal ladina amanu, mo pè yín onígbàgbọ́ òdodo. You see, Allah is referring to important person on the earth. Àwọn èèyàn pàtàkì lọ́lọ́run bá ń bá sọ̀rọ̀. A ti sọ fún láàmú ìgbà pé tó bá fẹ́ sọ̀rọ̀ generally, a ní ya ayyuhan nas, ẹ̀yin ọmọ ènìyàn, yaba ní ádámà, ẹ̀yin mànábì ádámà, ya ayyuhal kafirun, ẹ̀yin aláyàkókò nàkí aláìgbàgbọ́, ẹ̀hẹ́n, àti àwọn yehudi àtànà sàrọ̀ lọ́mọ àwọn. This one, Allah is referring to those who have six qualities. Alladhina amanu, quality mẹ́fà ló gbọ́dọ̀ ní. Báyìí sọ sẹ́yìn, agbọ́ náà bá gbọ́, agba ànábì gbọ́, agba àwọn òjíṣẹ́ gbọ́, agba màláíkà gbọ́, agba tírà gbọ́, agba ìbùbù gbọ́, adẹ̀gba ọjọ́ kẹyìn gbọ́. To be a complete believer, you must have these six articles of faith entrenched in your heart, and you must believe in it. You believe that Allah is only one, indivisible, indivisible, not two, not three. You must believe in all the prophets. No prophet should be exempted. You must believe in all the messenger and their functions. You must believe in the books revealed by Almighty Allah to his messenger. You must believe on preordainment and you must believe on the day of resurrection. These are the six articles of faith. Tó bá ti yọkọ́ kó ní mẹ́fẹ̀ẹ̀fà yẹn, oṣù onígbàgbọ́ òdodo. Ṣùgbọ́n tó bá sọ pé yá ìwọ lẹ́tí náà mọ̀ nù, kó tó sọ pé naam, kọ́kọ́ bí lọ́wọ́ rẹ pé ṣé mo gbàgbọ́ náà àwọn kan mẹ́fà yìí? Before you respond to the caller that says, "Oh you who believe," you must ask yourself, do I believe in Allah as indivisible one? Do I believe all the prophets? Do I believe in the angel and their functions? Do I believe in the books of Allah revealed to the prophet? Do I believe in the preordainment? And then do I believe that there's a day of resurrection? Ọlọ́mọdé yá ayọ́ alladhina amanu àti ńlá fílò amúr command ni ẹ tẹ̀lé Ọlọ́run. Follow Allah in its entirety. No excuse unless you are being subjected or you are slaves or you are being forced. But a freeborn, you are not a slave. You must follow Allah to the letter. That's why you are a creator. That's why you are created. You are created purposely to worship Almighty Allah. Quran 51 verse 56. Tàtúrí ẹ̀dá ẹni yẹn. Àti ùlá, wàá gba Ọlọ́run ọba gbọ́, wàá tẹ̀lé Ọlọ́run. Àti ùlá, ẹ tẹ̀lé Ọlọ́run. Wàá tí Rasul, ẹ tẹ̀lé àwọn òjíṣẹ́, pàápàá ànábì ìgbẹ̀yìn, ànábì wa Muhammad. Wa ulul amri minkum, àti àwọn aláṣẹ nínú ẹ̀yin mùsùlùmí. Ulul amri minkum, and the leaders among you, not all the leaders. Take note of that ayah, take note of that explanation. That is the meaning being given to that verses by all the mufassir, all the translators of the Quran. Wa ulul amri minkum, aláṣẹ nínú yín, the leaders among you. Because sometimes the leader of your country may promulgate a decree, may enact a law that is contrary to your belief. You now ask the scholar, how do I follow his law and abandon the law of Almighty Allah? So ìyẹn ló fi ní pé kó máa lọ sí ìjókòó ẹ̀sìn, kó gbọ́ ẹ̀sìn yé. Sọyẹ́ báyìí sìn, ẹ tẹ̀lé Ọlọ́run, ẹ tẹ̀lé òjíṣẹ́ àti àwọn aláṣẹ nínú yín. Ànábì wa fàdísì lé afẹ́kẹ́ mọ ipò tí súnà wà nìyẹn o. Ó ní man atọ́lá àmírí, ẹni tó bá tẹ̀lé àmírù rẹ̀, faqad ata rasul, ó ti tẹ̀lé òjíṣẹ́. Àmọ́ ata rasul faqad ata Allah, ẹni bá ti wá tẹ̀lé òjíṣẹ́, tẹ̀lé ọlọ́ba. Allahu Akbar. So you have to follow your leader before you can follow the prophet, and then you can follow Almighty Allah.
Wọ́n ní man asọ̀lẹ̀ àmírí, ẹni tó bá kọ̀ ti àmírù rẹ̀, faqad asa rasul, ó ti kọ̀ tànábì Muhammad nìyẹn. Àmọ́ asa rasul, tó bá ti kọ̀ tànábì, faqad asa Allah, ó ti kọ̀ tọ́lọ́. Àbánábì láyé àdẹ̀lórí Ọlọ́run. So kí ló wá ṣẹlẹ̀ ni pé àwọn olórí wa lójúwe ọ̀rọ̀ Ọlọ́run ló túmọ̀ ẹ̀ fún wa, ọ̀nà fi àkọsílẹ̀ ànábì wa Muhammad náà fi hàn wá. So when you are talking about ulul amri minkum, Allah is referring to the leader of the Muslims, the leaders of the believers. Wa ulul amri minkum, bracket area yẹn. Wọ́n ní fàyín tanaza'tum fi shay'in, tí ẹnu yín ò bá papọ̀, ẹ̀yin olùtẹ̀lé àtolórí, get it right. If you are in dispute, if you do not understand each other, the leaders and the follower, fàyín tanaza'tum fi shay'in, lórí issue, farudúhù ila Allah wa rasuli, farudúhù ila Allah, ẹ dá padà sọ́dọ̀ Ọlọ́run àtòjíṣẹ́. You can see, ẹ dá padà sọ́dọ̀ Ọlọ́run àtòjíṣẹ́. So gbàtà sọ̀rọ̀ mọ́lì nàbí sọ wà ní Quran, mọ́lì nàbí sọ wà ní hadith, tí o bá sí mbẹ́ ẹgbàsẹ́gbẹ́ kan. Lailatul Qadri sọ wà ní Quran, sọ wà ní hadith, gbọ́dọ̀ ẹ̀mí sẹ́mi ká wa àpàṣẹ tẹ̀lé nìyẹn. So my brother, my sister, my father, my mother in Islam, for you to understand Islam, you must know three things very, very clearly. One, Allah is the custodian of the religion itself. He sent the religion through the Holy Prophet Muhammad sallallahu alaihi wasallam and the companion. They have more knowledge than anybody on the space of the earth. Bẹ́ẹ̀ o, kó tí Islam tó lè yí ẹsẹ̀, wàá mọ̀ pọ́lọ́ba ló ní ẹ̀sìn fúnra rẹ̀. Ó wáá fi rán ànábì Muhammad. Àwọn tó wá bá ànábì lò gbàgbọ́ àgbọ́yé ẹ̀sìn ju gbogbo àfáà lọ. Tó ti yé báyìí. Ọlọ́ba ní tẹ̀yìn àtà olórí tẹnu yóò bá kò sí ọ̀rọ̀ kan, farudu ila Allah wa rasuli, ó yọ lórúkọ mẹ́. Ẹ padà sọ́dọ̀ Ọlọ́run, ẹ padà sọ́dọ̀ ànábì, nítorí pé ànábì ni ó tún tọ́lọ́ba sọ fún wa pẹ̀lú ìṣesí àti ọ̀rọ̀. Kẹ́tẹ̀ tó lọ jìnnà, kí náà ń pè ní súnà? Ọ̀rọ̀ àti ìṣesí àti tí wọ́n ṣe lójú ànábì tí ó condemn. Are you following me? The definition of sunnah is the sayings of the prophet, the action of the prophet, and what they did in his presence, and he did not condemn it. Nǹkan kò ní súnà nìyẹn o. Ohun tí ànábì sọ, ohun tí ànábì ṣe, àti tí wọ́n ṣe lójú ànábì tí ò ní kò dáa. Ẹ ká dókè lọ́hùn, á padà bọ̀ gbéyẹ̀wò lálẹ́ yìí ni.
Ilẹ̀ mímọ́ ajímọ̀sírúurú ló ń kó wa lọ sátìrámánì jẹ́ ká lọ kábọ̀.
Ọ̀rẹ́, àjẹ́ lè má máa yà lárọ̀ ọ̀tọ̀ kẹ́. Fọ́ọ̀mù iléeṣẹ́ kan náà ló gbà fúnra ẹ̀ àti àwọn tó kù tẹ́jọ́ ń lọ dípò iléeṣẹ́ ọ̀tọ̀ọ̀tọ̀ tẹ máa ń bá lọ tẹ́lẹ̀ rí.
Kò lè ṣe kó má rí bẹ́ẹ̀. Mo ti lọ sí àjì tó ń ti ń múra ó tójọ́ mẹ́ta. Tọdún tó kọjá tí mo tẹ̀lé Ájì Mọ̀sùrù lọ yà lára ọ̀tọ̀. Àfáà mi kan ló já mi sí. Ájì Mọ̀sùrù Travels and Tours Limited. Ilé tó fini lọ́kàn balẹ̀, oúnjẹ méjì lójúmọ́ fẹ́yàn tó bá sanwó ẹ̀. Bọ́ọ̀sì ọlọ́yẹ ló ń gbé wa lọ gbé wa bọ̀ fún Sìárà. Àtọ́lẹ́dẹ̀ Nàìjíríà ni wọ́n ti fẹ̀bẹ̀rù Ọlọ́run sí wa lọ́kà. Wọ́n ní àjì dàbí ìrun ọ̀ràn yẹn wákàtí 5 ni. Kì í ṣe fún fẹ́fẹ́ rí tì. Wò ó, ṣé kí n mọ́tọ̀? I can recommend Hajj Mọ̀sùrù for any Muslim for the fear of Allah, good welfareism and sincerity. Ìta gbangba níléeṣẹ́ Hajj Mọ̀sùrù wà. Wọn ò lè gbowó ẹnikẹ́ni sá lọ. Àwọn ènìyàn ti ń sanwó Umrah Ramadan 2020. Wọ́n máa gbéra ní May 10, wá dé ní May 25th. Wọ́n sì gbéra Hajj ní July 20, wá dé ní August 10. Kàn sí wọn ní mọ́ṣáláṣí Àjàdílọ́wà Central Mosque, 24 Tokunbo Street, Lagos Island, ìpínlẹ̀ Èkó. Ẹ pè Amir Kọ̀bọ́dún Àjàlá sórí 08023364653, 08023364653. Hajj Mọ̀sùrù.
أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا رسول الله.
Asalaamu alaikum gbogbo mùsùlùmí. Gẹ́gẹ́ bá a ṣe mọ̀ wípé díẹ̀díẹ̀ la díẹ̀ ń díẹ̀ kálíbà wa ṣe hajj rọrùn lọ́dún tó ń bọ̀ níléeṣẹ́ Hajj Masrur ṣe sílẹ̀kùn àǹfààní san díẹ̀díẹ̀ fún gbogbo ẹni tó jàrán kan Mákà Mádínà. Ẹkú timọ̀tiwa níléeṣẹ́ Hajj Masrur wípé bá a ti wí là ṣe ìtọ́jú tó gáyàtà fáwọn alálàájì wa, ilégbé rọrùn ní Mákà àti Màdínà, ọkọ̀ ọlọ́yẹ lóòrèkóòrè, síárà ọ̀fẹ́ pẹ̀lú àwọn àfa onímọ̀, oúnjẹ tó Dóṣù lẹ́ẹ̀mejì lójúmọ́ fáwọn tó sanwó ẹ̀. Ilé ìgbé tó jọjú ní Mẹ́kà òun Mẹ̀dínà. Mélòó la fẹ́ kà lẹ́yìn àdípèlé? Ẹ wá gbọ́ o, Umrah Ramadan 2020, May 10 lágbéra, tá a sì padà dé ní May 25, ká tó wá ṣe Hajj ní July 20 sí August 10. Ẹ̀yà lọ fọ́kọ́lẹ̀ ní Hajj Masruru tó wà ní Àjàdíláwà Central Mosque, number 24 Tokunbo Street, Lagos Island, tàbí kẹ́ ẹ pé Amir Komorudeen Àjàlá sórí 08023364653. Ẹni tó mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Hajj Masruru làwọn bá lọ.
Ok, fan náà, ẹ káàbọ̀ sórí ètò Wọlọ́lá lórí Facebook. Ohun tá à ń sọ fún wa ni pé ohun tá à ń pè ní súnà mẹ́ta ni: ọ̀rọ̀ tí ànábì Muhammad sọ, nǹkan tí ànábì Muhammad ṣe, àti tí wọ́n ṣe lójú ẹ̀ tí ò sọ pé kò dáa àbí tó fọwọ́ sí. Jẹ́ ká fún yín lápẹẹrẹ. Ọ̀rọ̀ tó bá sọ ni pé, gẹ́gẹ́ bí àpẹẹrẹ sìn, ó ní mankasaba aláya muta amida fàlìyàtàbá wà kún wàdùn fi náà rẹ̀. Mankasaba, ó ní ẹnikẹ́ni tó bá parọ́ mímì Muhammad, muta amida, tó Muhammad pa á, ó ní fàlìyàtàbá, ó ní fata, ó ní kó lọ wá àga àjòkó rẹ̀ fi náà nínú náà. Fàlìyàtàbá wà wú makadu fi náà rẹ̀, ìjókòó náà pè ní makadu. Ẹ̀rí ànábìnrin tó bá parọ́ mọ́ òun, ẹ̀rí pé direct statement ni ẹ̀. Ìmí ìtúrè, ó ní man amila amalan lẹ́sà lé àmúrúnà fáwọn àrọ́dù, ẹnikẹ́ni tó bá ṣiṣẹ́ kan tí èmi Muhammad pa aláṣẹ kó ṣiṣẹ́ yẹn, àní gbà lọ́wọ́ ẹ̀. Ó di méjì. Ìkẹta, man adasa fi abúna asa mọ́lẹ́sà mínú fáwọn àrọ́dù, ẹ tó bá dá nǹkan sílẹ̀, tó dá nǹkan kan sílẹ̀, àsìkiri ni o, orin ni o, ijó ni o, ìlú ni o, tó wá pè lẹ́sìn tèmi Muhammad òṣèrú ẹ̀sìn yẹn, fáwọn àrọ́dù, ọ̀rọ̀ nìyẹn. Ohun tó wá ṣe gangan, ó ní sọ́ọ́lù kàmárẹ̀ tó mú ní òsọ́ọ̀lì, ẹ kírun bẹ́ẹ̀ ṣe pé mò ń kírun. Irun wa gbọ́dọ̀ jọrun tànàbí Muhammad. Ìṣe nìyẹn. Ànábì máa ń fi pákó nu ẹnu kó tó ṣe ìkọ́mọ̀. Ìṣesí nìyẹn. Ohun táwọn á ṣe lójú ẹ̀, èyí tó fọwọ́ sí àti tí ó condemn, kí mú méjì wá. Níjọ́ kan wọ́n ń kírun, ànábì ní Rabbana walakal hamdu. Ànábì sọ sẹ̀mí Allahu liman hamidahu, Rabbana walakal hamdu. Ẹnìkan wá ní hamudan kẹsíran tọ̀yíban mubarakan fi. Ànábì kan ló sọ. Gbàtà wá kírun tán, ànábì tálẹ́ni tó sọ gbólóhùn báyìí? Òun tán tiẹ̀ ń bẹ̀rù. Ànábì tálẹ́ni tó sọ̀rọ̀ báyìí wà lónìí? Ànábì ní àmàláìkà bíi 50,000 ni wọ́n ń sọ́gùn láti kọ́lẹ̀ ló ti wá padà di súnà. Ṣó ti gbọ́ báyìí sìn? Ẹnìkan ló ṣe, ànábì dẹ̀ fọwọ́ sí. So let me explain in English. He's saying is that anybody that practices anything that is not approved will be rejected. That is statement. That is statement. His action, he said, "Pray as you have seen me praying." That is action. And what they did in his presence and did not condemn. One day they were praying. Sasalam said, "Sami Allah liman hamidahu, Rabbana walakal hamdu." One of the companions said, "Hamudan kathiran toyiban mubarakan fi." So after they finished the prayer, Sasalam asked, "Who uttered such statement?" Even the person was so, it was, I mean, it was fear. He does not want to say, "I'm the one that said it." Sasalam said, 50,000 of angels, they are struggling to write it down. So from that time, it become the sunnah of the prophet. So lára tá a tún máa padà mú wá, ìyẹn pípa tó sọ pé ká súnmọ́ ìyàwó ẹni, ká fa nǹkan ọmọkùnrin yọ, ká má da nǹkan sí ìyàwó lára, pé bí ìgbà tá à ń pa ọmọ ni. Àṣàbẹ̀ ni rárá o, àwọn ń ṣe ń gbà yá ànábì, ó mọ̀ pé àwọn ń ṣe, Kùránì ò sọ̀kalẹ̀, ànábì ò dẹ̀ condemn ẹ̀. If you are having intercourse with your wife and you not want to have child, you still want to give your woman, your wife a spacing, you want to do a child spacing, so you do not release sperm into her private part, you are not doing secret killing, because you are doing it in time of the prophet. Quran was revealed, it does not condemn it. As Asam know that the companions are doing it. Tó dáa sábẹ́ tó wá bá mi pé ẹrú òun ṣẹ́hun, òun máa ń súnmọ́ ẹrú yẹn, àmọ́ tí kò ọmọkùnrin bá ti ń bọ̀, òun máa ń dìde. Àrẹ́mi ni kódà kó lọ dà sórí àpáta, tó bá máa dọ̀mọ́ ń bẹ̀ àdọ̀mọ́. So these are the three ways of knowing what is sunnah. Ohun tí ànábì sọ, Ohun tí ànábì ṣe, ohun tí wọ́n ṣe lójú ẹ̀ tí ò ṣe kíni, tí ò condemn, tó gbà wọlé. So nígbà tá a ti mọ tó ń jẹ́ súnà, àwọn wò pé ta ló kọ́kọ́ kó ìwé àdíìsì jọ tí ò ní tàbí ṣùgbọ́n bẹ́ẹ̀, bàbá wa Imam Malik ni. Wọ́n ń pe tíra náà ní Muwatta Malik. Gbogbo àwọn afáà ni wọ́n mọ̀. Àmọ́ ìyẹn kọ́ ṣe nǹkan kò sọ pé kí iṣẹ́ yẹn ju tẹlòmíì tó ń bọ̀ lẹ́yìn lọ. Nígbà tí Imam Bukhari wá dé, Muhammad Ismail, ọ̀nà tó wá gbà tó tiwọn, ó tún wá lágbára ti bàbá wa Imam Malik lọ. So òun tiẹ̀ ní máa sọ pé asọ́ọ̀lù kutub, tíra tó lálàáfíà lẹ́yìn Kùránì, àbádà Kùránì Karim, Sọ̀híhù Bukhari ni lọ́dọ̀ gbogbo àwọn àfáà tí wọ́n ń ṣe lẹ́gàn o, tí wọ́n ń ṣe oníkèéta, tí wọ́n ń ṣe ṣíà o. Only Shia do not believe in Sahih Bukhari and Sahih Muslim. Shia have their own tradition. They follow imams. They do not follow the companions. And there's no scholars who, any scholar that does not have hatred or malice in his mind, they agree that the authentic book after the Quran is Sahih Bukhari. Wọ́n máa ń pè ní Sahih torí pé gbàdí tó wà ń bẹ̀ ni wọ́n gbọ̀n yẹ́bẹ́yẹ́bẹ́, wọ́n rí pé original ni. Wọ́n máa ń pè kejì ní Sahih Muslim. Ó wá kù mẹ́rin. Wọ́n máa ń pè àwọn yẹn ní Sunanu, Sunanu Abu Dawud, Sunanu Tirimizi, Sunanu Ibn Majah àti Sunanu Ahmadu. So the four are being called Sunanu: Ibn Majah, Tirimizi, Ahmad and Abu Dawud. Àwọn collectors of hadith, àwọn láti sọ fún yẹn. Àwọn narrator of hadith yàtọ̀. Àwọn tó ń gba hadith wá, kò sí ìyẹn kankan tí ó mọ̀ pé àwọn méjì náà lọ̀gá inú ká gba hadith wá. Àfàwà Abu Huraira, Abu Huraira, Abrahamu Sakhar, Abu Huraira àti bàbá wa Aisha bintu Abubakar Sajati Nabi. These are the two prominent sahabas, prominent sahabiya, prominent companions that narrated a lot of hadiths. Abu Huraira and our mother of the believers, Sadat Aisha. Àwọn ni wọ́n gba àdìsí jù, tó yẹ pé kò sí púpọ̀ nú àdìsí wọn táwọn àfa aládìsí fọwọ́ yẹ. Nígbà tá a ti mọ tíra àdìsí mẹ́fà, tá a ti mọ àwọn narrator díẹ̀, tá a máa padà sọ àwọn ìtàn wọn, àwọn òun làwọn lè sọ pé ó lè dá sọ́rọ̀ àdìsí? Àwọn tí wọ́n lọ kọ́mọ̀ nípa ẹ̀ ni. Those who go and study specifically the science of hadith. Àwọn àfa aládìí ti pọ̀ jáǹtì rẹ́rẹ́. Ẹ mọyì àfa tó wà nílùú Ìlọrin ni. Ó jẹ́ pé bàbá wa Kàmọ́dé Àládàbí, bàbá Ádámà lè lọ, làwọn ará Ìlọrin máa ń sábà sọ pé àwọn àfa àwọn ni. Ṣàṣà nílé náà nílùú Ìlọrin tí ò láfa, tí ò ní àgbà àfa. Ọlọ́ba ló ṣe tiwọn bẹ́ẹ̀. Àfa wa ń wo, àfa wa ń bàdàn, àfa wa lẹ́pẹ́, kódà àfa ti wà lẹ́kọ̀ọ́ gan. Àmọ́ níjọ́ náà lọ́hùn àti ẹ̀ àti hùn, Ìlọrin ìlú àfa ni. So àwọn tí wọ́n gbà wípé àwọn aládìísì làwọn tó yẹ pé ohun tí wọ́n specialize lé lórí nìyẹn. Ìwọ náà máa lọ kọ́ ni. Ọba wa ráyè kọ́ tó, wàá máa tẹ̀lé àwọn èèyàn, wọ́n máa ṣe tẹ̀kílíìdì àwọn èèyàn pé tó ìmáàmù wa o, Nasrudeen Albani, ó ní àdìsí yìí o, sọ̀híhù ni. Ó ní àdìsí yìí o, hasanu ni. Ó ní àdìsí yìí o, dọ̀yìfù ni. Ó ní àdìsí yìí o, munkar. Ó ní àdìsí yìí o, ahadi ni. Nítorí pé rí àtàwọn nìyẹn. So if you are not a student of science of hadith and you are not a scholar of science of hadith, you now follow the professionals by condemning or by approving any hadith, because that is their own area of specialization. Not because that you are a followers. You are an orator, you can speak and you have a followers, or you have an Arabic school. That does not give you license. That does not give you license to be a scholar of hadith. Ibi tá àdánwò ti dé gangan nìyẹn. Àgàlà yìí oní dátà tá tí wọ́n ń ṣe yìí, tí ẹ̀kan bá ti mọ̀mọ́ bá ti ra dátà ₦100, ó bọ́ sórí tẹlifíṣàn nìyẹn, ó bọ́ sórí Facebook nìyẹn. Ó ti gbàgbé bọ́ọ̀lù bá sọ pé iná samoa wàlẹ̀ bá sọ́ra wàlẹ̀ fòwádà ká ulaika kana anhu mas'ula. Ìwà ètò ìmìnira sọ yẹn sìn, mo máa make sure pé mo bẹ Ọlọ́run, mo ṣàdúrà, mo dẹ̀ ń ṣọ́ ọ̀rọ̀ mi tó gbogbo ọ̀rọ̀ tí mo sọ máa count lọ́dọ̀ Ọlọ́run. I will not legalize illegality. Ẹ̀kọ́ sọ pé for you, if you know how people forget the dead person, you will not try to impress anybody. Ọ̀rọ̀ ni o, ọ̀rọ̀ ni o. Jẹ́ kí n gbé padà wá. If you know how people forget dead person, you not try to impress anybody. Tó bá mọ báyẹn ṣe máa ń gbàgbé tó bá ti kú, wàá gbìyànjú láti ọlọ́ba nìkan lọ́rùn ni, wàá gbìyànjú láti ọlọ́ba lọ́rùn. Ọmọ ìyá àlàfà tó ti gbàgbé Nàìjíríà, ọmọ ìyá olórin tó ti ẹ̀rọ tí ẹ̀ mọ̀. So tó ń pè ní súnà, ipò súnà là ń gbé yẹ̀wò, ipò súnà nínú ẹ̀sìn Islam. Inú ọ̀rọ̀ kan, ànábì ní utitu minal Kuri'an wà mithli ma'ahu, afúnmi ní Kuri'an àti tó tún jọ, sallallahu ta'ala alayhi wa sallam, afúnmi ní Kuri'an àti tó tún dàbí tiẹ̀. Gbogbo àwọn afáàtàn wá jẹ́ mufasiru tó bá pé nígbà tó bá sọ pé ní suratu Juma tó ní bisimilahi Rahman rahim, huwa allazi ba'asa fil ummiyina rasulan minhum yatlu alayhim ayati wa yu'allimuhumul kitaba wal hikma. Wal hikma, gbogbo àfáà máa ń tú sí hadith Ànábì wa Muhammad. All the translator of the Quran, they translate al-hikma, wisdom, to hadith of the Holy Prophet sallallahu. So there's no way you can practice Islam without the hadith. Aya kan láì mú wáyé o, aya kan, Quran 4 verse 59, pé ẹ tẹ̀lé Ọlọ́run, ẹ tẹ̀lé ànábì, tẹ̀yìn àtà ẹ tẹ̀lé àwọn olórí. Àmọ́ tẹ̀yìn àtolórí bá ti agree lórí ọ̀rọ̀ kan, kí ni Ọlọ́run bá sọ, kí ni ànábì sọ? Alhamdulilayi, there was a time we don't have opportunity of reading books from the Saudi Arabia, from Turkey, from other places, only from Egypt. Lẹ́ni fóònù library wà ń bẹ̀, library. Ohun tí wọ́n fẹ́ bẹ̀rẹ̀ lẹ́ni, lọ sí Islamic Q, www.islamicq.com, www.islamicqa.com. Ó máa fún ẹ ní answer. Wọ́n ní Arabic, wọ́n ní English, Urdu, gbogbo èdè. Just go to that site and ask question, and they are going to give you reference, not just pure answer. So sunna ní ọ̀rọ̀ ìṣesí àti tí wọ́n ṣe lójú ayé ànábì Muhammad tí yóò sọ pé kò dáa. Sàfà kan ò lè wá dé kó fẹnu ẹ̀tẹ́ kan súnà, òun gan lẹ̀tẹ́ máa bá, òun gan lẹ̀tẹ́ máa bá. Níjọ́ tán bàbá wa olùmọ̀tí àfọ̀rúnkẹ́ wọn tán ti ń ṣàdúrà yẹn, ó mọ̀ wọ́n ṣe ń ṣe ni kátó lọ sókè lọ, mọ̀ ṣe ń ṣe ni. Wọ́n ní Ọlọ́run kó bọ́lá kó la òun ṣe Ọlọ́run, Ọlọ́run kó buyì kó yá ànábì, kó rẹ bídí àṣetánì ńlẹ̀, kó gbé súnà aṣáájú ẹ̀dá ga. Ẹni tí ó ga tí súnà ó ga kó yẹ kó ga. They have been offering that prayer before I was born. Now I'm close to 60. In Gregorian, I'm 59. Islamically, I'm 62. Because every 30 years in Gregorian, it increased one year in Islamic calendar. And they have been offering that prayer that, oh Allah, elevate status of Sunnah and derogate innovation. So Sunnah ti dé. Pété ẹ má jẹ́ ká wọra wá ràn ó, ọmọ oníṣòwò gbogbo nọ́mbà jẹ́ mọ́ wa wo, ẹ ti wọra ìran ti pẹ́. Ẹ lọ wá ṣẹ̀ṣẹ̀ gbàgbé jálàbí, ẹ gbàgbé pẹ́ǹtẹ̀ ẹ̀pẹ̀, ẹ ń wo iṣẹ́ ìpalàǹgbà. Sunna ti dé. Sunna has come to stay. Tẹ́ nǹkan fún ẹ nílùú Ìlọrin, Sunna wà ńbẹ̀, òkè Sunna wà ńbẹ̀, òkè Sunna wà ní Sẹ́yìn, ó wà ní Ìbàdàn, ó wà ní Èkó Island, ó wà ní Ṣómólú, òkè Sunna, òkè Sunna. So we have Sunna Street in many Yorùbá land. Tó bá ṣe nǹkan tó dá láàjọ ní àwọn tó dẹ̀ ṣe tọ́ súnà o, ó tọ́ súnà o, àwọn bàbá ìmọ̀ pé ó tọ́ súnà. Kí ló tọ́ súnà? That is, he resemble the say and the practice of old Prophet Muhammad sallallahu alaihi wasallam. We are treating tonight the position of sunnah. Ẹ ká dókè lọ́hùn, ká tó lọ fún third part, ká tó wá béèrè fún question and answer. Bismillah.
Yóò bá Muhammad wọlé. Ọlọ́run á jẹ́ ká bá Muhammad wọlé ọlá. Àmì ẹ̀ pọ̀, ṣùgbọ́n àmì nìkan ò rán o. Ànábì ti sọ pé ẹni tó bá nífẹ̀ẹ́ ṣe sí òun yóò fẹ́ràn òun, ẹni tó bá sì ti fẹ́ràn òun náà ni yóò bọ́ òun wọnú ọgbà àlùjánnà onídẹ̀ra. Kí wá làwọn ìṣesí ànábì gan-an lè tó Wọlé Ọlá dálé lórí. Wọlé Ọlá, ẹ pàdé Imam Kọmọdún Àjàlá. Wọlé Ọlá, àwòkọ́ṣe tó dára jùlọ fún gbogbo ẹ̀dá, lára ànábì ló wà.
À ń dàníyàn ilẹ̀ mímọ́, ajímọ̀sírúurú ló ń kó wa lọ. Sátìrámánì jẹ́ ká lọ kábọ̀.
Ọ̀rẹ́, àjẹ́ lè má máa yà lárọ̀ ọ̀tọ̀ kẹ́. Fọ́ọ̀mù iléeṣẹ́ kan náà ló gbà fúnra ẹ̀ àti àwọn tó kù tẹ́jọ́ ń lọ dípò iléeṣẹ́ ọ̀tọ̀ọ̀tọ̀ tẹ máa ń bá lọ tẹ́lẹ̀ rí.
Kò lè ṣe kó má rí bẹ́ẹ̀. Mo ti lọ sí àjì tó ń ti ń múra ó tójọ́ mẹ́ta. Tọdún tó kọjá tí mo tẹ̀lé Ájì Mọ̀sùrù lọ yà lára ọ̀tọ̀. Àfáà mi kan ló já mi sí. Ájì Mọ̀sùrù Travels and Tours Limited. Ilé tó fini lọ́kàn balẹ̀, oúnjẹ méjì lójúmọ́ fẹ́yàn tó bá sanwó ẹ̀. Bọ́ọ̀sì ọlọ́yẹ ló ń gbé wa lọ gbé wa bọ̀ fún Sìárà. Àtọ́lẹ́dẹ̀ Nàìjíríà ni wọ́n ti fẹ̀bẹ̀rù ọlọ́ọ̀ sí wa lọ́kà. Wọ́n ní àjì dàbí ìrun ọ̀ràn yẹn wákàtí 5 ni. Kì í ṣe fún fẹ́fẹ́ rí tì. Wò ó, ṣé kí n mọ́tọ̀? I can recommend Hajj Mọ̀sùrù for any Muslim for their fear of Allah, good welfareism and sincerity. Ìta gbangba iléeṣẹ́ Hajj Mọ̀sùrù wà. Wọn ò lè gbowó ẹnikẹ́ni sá lọ. Àwọn ènìyàn ti ń sanwó Umrah Ramadan 2020. Wọ́n máa gbéra ní May 10, wá dé ní May 25th. Wọ́n sì gbéra Hajj ní July 20, wá dé ní August 10. Kàn sí wọn ní mọ́ṣáláṣí Àjàdílàwà Central Mosque, 24 Tokunbo Street, Lagos Island, ìpínlẹ̀ Èkó. Ẹ pè Amir Kọ̀bọ́dún Àjàlá sórí 08023364653, 08023364653. Hajj Mọ̀sùrù, ẹni tó mọ̀nà ló yẹ.
أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا رسول الله.
Asalaamu alaikum gbogbo mùsùlùmí, gẹ́gẹ́ bá a ṣe mọ̀ wípé díẹ̀díẹ̀ la díẹ̀ ń díẹ̀ ká lè bá wa ṣe hajj rọrùn lọ́dún tó ń bọ̀ níléeṣẹ́ Hajj Masrur ṣe sílẹ̀kùn àǹfààní san díẹ̀díẹ̀ fún gbogbo ẹni tó jàrán kan Mákà Mádínà. Ẹkú timọ̀tiwa níléeṣẹ́ Hajj Masrur wípé bá a ti wí là ṣe ìtọ́jú tó gáyàtà fáwọn alálàájì wa, ilégbè rọrùn ní Mákà àti Màdínà, ọkọ̀ ọlọ́yẹ lóòrèkóòrè, síárà ọ̀fẹ́ pẹ̀lú àwọn àfa onímọ̀.
Oúnjẹ tó dóṣù lẹ́ẹ̀mejì lójúmọ́ fáwọn tó sanwó ẹ̀. Ilé ìgbé tó jọjú ní Mẹ́kà òun Mẹ̀dínà.
Mélòó la fẹ́ kà lẹ́yìn àdípèlé? Ẹ wá gbọ́ o, Umrah Ramadan 2020, May 10 lágbéra, tá a sì padà dé ní May 25, ká tó wá ṣe hajj ní July 20 sí August 10. Ẹ̀yà lọ fọ́kọ́lẹ̀ ní Hajj Masruru tó wà ní Àjàdíláwà Central Mosque, number 24 Tokunbo Street, Lagos Island, tàbí kẹ́ ẹ pé Amir Komorudeen Àjàlá sórí 08023364653. Ẹni tó mọ̀nà ló yẹ ká tẹ̀lé, Hajj Masruru.
A tún fẹ́ mú alukurani kan wá torí pé àyà Quran tó sọ nípa súnà ó pọ̀. Ìkànnì kọ́ mú wá, Quran 4 verse 59. Ẹ̀ka tó lọ sí Quran 4, the same Quran 4, Suratu Nisai verse 65. Ọlọ́ba ní bisimilahi rahman rahim, fala wa rabbika la yu'minu. Ọlọ́ba ní mo forúkọ ara mi mo fi búra, ẹ̀ ń ṣe onígbàgbọ́ òdodo. Allah declared that I swear by my name, you are not a believer. Allah is referring to anybody that act contrary to what I'm going to translate. Ọlọ́ba ní fala wa rabbika la yu'minu, ẹ̀ ń ṣe onígbàgbọ́ òdodo, hatta yuhakkimuka fima shajara bainahuma, until you accept, you obey, you follow the statement of Holy Prophet Muhammad sallallahu alaihi wa sallam. Yuhakkimuka káà yẹn tó wà ń bẹ̀ yẹn dòmíràn Ànábì wa Muhammad. That adjective of ká refers to Holy Prophet Muhammad. Go and check out the translation of the Quran. Allah said, you am swearing by my name, Almighty Allah, that you are not a believer until you submit yourself in totality with what the prophetic statement says. Ṣètìgbọ́n sí hatta yuhakkimuka fima shajara bainahum. Ó ní lẹ́yìn ìgbà náà ẹ̀ tún gbọ́dọ̀ tún ní alternative lẹ́yìn ọ̀rọ̀ Ànábì wa Muhammad. You should not have your own opinion that according to my opinion, according to the understanding. No, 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 no. According to our society and our association, according to our, no, no. Your association, your society, your opinion does not arise at all. I said it earlier. Allah is the owner of religion. Muhammad is the sender, is the messenger for that religion, and the companion, they have more knowledge than anybody because they were living witness to the Quranic revelation. Mú mẹ́tẹ̀ẹ̀ta ẹ̀dá ni o, Ọlọ́run ló lẹ́sìn. Ohun tó wà mọ̀ pé òun ló lẹ́sìn ló fi ń kìlọ̀ fún Ànábì Muhammad, ló fi ń kìlọ̀ fún. Tá a máa padà débẹ̀, ló fi ń kọ́ lẹ́kọ̀ọ́ nípa Abdullahi bin Maktum, Abasa wàtàwàlà, ló fi ń kọ́ lẹ́kọ̀ọ́ yàwó ànábì lèmọ́tò harimu má àhálà laka tábìtàgì mọ́dọ̀ aswajik. Ọ̀rọ̀pọ̀ Ọlọ́run ló ní ẹ̀sìn ẹ̀. Kódà wọ́n pé ó ní ọlọ́ba sọ bí kan pé ó ní wàá ńlá táfàlù tó o bá jẹ́gun rẹ̀ fún bala kẹrìsà láti ó múṣẹ́ mi lóko wàhálà yàtọ̀ kàmínà nurse èmi ní máa ṣọ́ lọ́dọ̀ àwọn èèyàn. So ọlọ́ba ló ní ẹ̀sìn, ó fi rán ànábì Muhammad ni.
Lè bá àtúnyẹ ó tún fi sílẹ̀ ní kúl máa sọ pé ana basharu mislukum yuha ilayya. I'm a human being, I'm a mortal like you. The only difference that yuha ilayya, I receive revelation. Èmi ń gba wáàyí tí wọ́n ní kankan ò lè gbà mọ́, ṣé kankan gbà mọ́ ìyájọ́ tó ń tàn yín yẹn. Mo wo kẹsẹ̀tì kan ìyẹn ní ibi tí wọ́n ti mú jasbi ẹ máa kúrọ́ nìyẹn o, ẹ máa lẹ́mìí gbé nínú wúrìdì ibi tí wọ́n ti mú ní pẹ́lú bá sọ pé wàyísà tòlíyàtì àlẹ́ ayatu záádàtì ìmánì pé alazina amọ̀nù ìzáàsùkúrọ̀ bíláì wájìláti kùlùbù wájìláti kùlùbù ló fẹ́ ló mẹ́. Ó nígbà tó ń bá ara wọn létí ọ̀rọ̀ Ọlọ́run, ọkàn wọn á wárìrì, ìbẹ̀lẹ̀ mi ti ń gbà wọn. Ẹ̀yin náà kọ́ sọ Kùránì kalẹ̀ fún. When the Quran was revealed, Abdullah ibn Mas'ud, Abdullah ibn Abbas, Abdullah ibn Umar, Abdullah ibn Zubair, these are the four Abdullah. Abdullah ibn Umar, ibn Abbas, ibn Mas'ud, ibn Zubair. Ẹ̀mí ò gbá wọn yẹn. Ẹ̀mí ò gbé Anas ibn Malik. Ẹ̀mí ò gbé Abu Bakr al-Jarrah. Kò gbé Sa'd ibn Zayd, sábùnà Abu Waqqas, ẹ̀mí ò gbé Ali, kò gbé Umar, kò gbé Usman, kò gbé Abubakar. Ìwọ iṣẹ́ ìwúlẹ̀ mi wá ń gbé. Ẹ̀ ń tọ́ra yín, ẹ̀ ń tọ́ra yín. So ọ̀rọ̀ Ọlọ́run nìyẹn. Ọlọ́ba ni mo forúkọ ara mi búra, ẹ̀ ń sọ nígbàgbọ́ òdodo, ó dìgbà tí ẹ bá mú ànábì ní olùdájọ́ lórí gbogbo nǹkan. Whatever that he says is final. Ó náà fún àdìsí lé lẹ́sẹ̀kẹsẹ̀ ni. Ó ní láàyò mínú hadukun àtàtàkùn àwa tábà bímọ jí tóbi. Láàyò mínú hadukun, ẹ̀ ń sọ nígbàgbọ́ òdodo, àtà títí àtà títí tábà àwọn àbímọ jìtọ ẹ tẹ fẹnu mọ́lẹ̀, ẹ wá tẹ̀lé tí mọ̀mọ́ mu wá until you suppress your desire and you follow Holy Prophet Muhammad sallallahu alaihi wa sallam. La yuminu ahadukum ata taba àwa ata taba àwa bímọ jìtọ bí. So until you follow the Prophet in everything, then you can be recognized as a Muslim, as a believer, as a believer. In another hadith, another narration said, la yuminu ahadukum, ẹ̀ ń sọ nígbàgbọ́ òdodo, ata àkún ata títí jẹ́ pé kí ni o, ẹ máa nífẹ̀ẹ́ mi ju bàbá yín lọ, ju àwọn ọmọ yín lọ, ju gbogbo ẹ̀dọ́ orílẹ̀-èdè lọ. La yu'minu ahadukum ata àkún àhábà ilayhi min wàlídì wàwàlàdì wà nọ́ọ̀sì àjùmọ̀yìn. Ata àkún àhábà ilayhi, èmi wọ́n mọ̀lẹ́ máa nífẹ̀ẹ́ sí ju bàbá yín lọ, ju màmá yín lọ, jọ̀rẹ́ yín lọ, ju iṣẹ́ yín lọ. Until that time you can be called a Muslims. So Alisuna, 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 those who are following the way and the sayings of the Prophet, they may not be perfect, but the Sunnah is perfect. Islam is perfect, Muslims are not. Lọ́sọ̀ pé ẹ̀yin Mùsùlùmí, àwọn aláìgbàgbọ́ ò ní ka Quran, wọn ní ka àdìsí, ìwà yín náà máa wò, ìṣesí yín náà máa wò. So try to be a good Muslim, try to be a model, and the only way that you can be a model is to follow Quran and the Sunnah and the sayings of the pious predecessor. Those are life witness to the revelation of the Quran. I still repeating it. They are greater than all scholars, both the living and the dead. Àwọn sàbẹ̀ ànábì Muhammad, wọ́n ju gbogbo àfáà lọ, wọ́n ju gbogbo àfáà lọ, àtẹ̀yí tó ti kú àti tó wà láàyè. Àwọn ará ànábì eré ló pé ni. That opportunity pé wọ́n rí ànábì gan is enough, is enough. That opportunity that they witness the revelation of the Quran and they are able to see Muhammad sallallahu alayhi wa sallam with their naked eyes. So lẹ́yìn wọn ló ka àwọn ọmọ wọn, àwọn ọmọ wọn ò rí ànábì, wọ́n rí ẹni tó rí ànábì, ọ̀nà pẹ̀lú tábì tàbíyìn. They were not opportune to see the prophet, but they were opportune to see those who saw the prophet. Wọ́n rí àwọn tó rí ànábì sallallahu alayhi wa sallam. They were greater than us. You cannot compare me and you with them. Àtọ́ bẹ́ẹ̀, àtọ́ bẹ́ẹ̀. So you better bury your ego, because when you see some students sitting beside in front of you, you say you are this, you are that. No, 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 no. You have master. Wàkókò kú sí ilimi alimu lórí mo nímọ̀, mo nímọ̀, wàá tó lọ́lẹ́mi tó tún nímọ̀ jù ẹ́ lọ ni.
Sallam said it clearly without ambiguity. He said, "My companions are greater than any one of us." Ànábì ní sàábẹ̀ mi, wọ́n ju gbogbo yín lọ, wọ́n ju gbogbo yín lọ, wọ́n jù yín lọ. Ó ní kódà kẹ́ ṣe oore kó tó òkè Uhud, kò tó nǹkan kékeré tí wọ́n ṣe tó dàbí èso dàbídùn. He said if you done a good deed like a mountain of Uhud, it cannot be compared with their little deed like a date. You can compare date with mountain. So fún Ànábì ló sọ pé ká tẹ̀ má ká má try yẹ, no discussion, we cannot match them for many things, for endurance, for humility, for obedience, for tolerance. Ah, rọ̀dí aláwọ̀ anihuma ajmahin. May Allah bless all the companions. Ẹ wá sọ̀tà àwọn sàábé fáwọn ọmọ yín mọ́, ẹ wá sọ̀tà àwọn ṣéwù, ẹ sọ̀tà àwọn àfáà, ẹ tẹ̀ wá rí tàwọn àfáà dáadáa náà sọ. Àfáà tó ní kí nǹkan máa yàgbẹ́, tó ní kí nǹkan máa jẹ, kó máa jẹ láwàní, àfáà tó ní ah. You do not narrate the story of the companions so that your son, your student can emulate them. You are not narrating the story of the bad scholars. So ipò tí súnà wà là ń gbé yẹ̀wò, ipò tí súnà wà. No súnà, your Islam is incomplete. A dẹ̀ sọ fún yín gbàtà fẹ́ bẹ̀rẹ̀ pé ẹ̀yin tẹ́ ẹ ké tíra, tẹ́ ẹ kéwú, ẹ gbàgbé ọ̀rọ̀ àfáà yẹn tó ní súnà máa fà á là á lánàá thawab wàá sàtàràkà á láyò akọb. Ọ̀rọ̀ tiẹ̀ ló sọ o, ohun tó fi sẹ́pọ̀ ọ̀rọ̀ tiẹ̀ sọ rí o. Ọlọ́ba ni wà má atakumu rasulu fakhuzuhu, ibẹ̀ la máa dúró sí. Quran 57 verse 9 lọ́wọ́. Wà má atakumu rasulu fakhuzuhu. Whatever that prophet gave you, hold it, practice it, put it into practice. Ọlọ́ba sọ̀rọ̀, àfa sọ̀rọ̀, ọlọ́ba tọ́lọ́ bí ba ní kẹ́ ṣe é ṣe wà láyò akọ, wàá jẹ ìyà. Tó o bá ṣe súnà mi, wàá jẹ ìyà tá a máa padà débẹ̀ lóye pé súnà tó máa kẹ́dà. Àwọn súnà kan tó ń pè ní emphatic is more like obligatory. If you deliberately abandon it, you are going to be punished for it. In conclusion, Allah is the owner of religion of Islam. Muhammad is the messenger of Islam. The companions are those who are live witness to the revelation of the Quran, and they know more about Islam than any other living being. Aqulu qawli hadha wastaghfirullaha li wa lakum inna Allaha ghafurur rahim. Kó tó di pé a lọ sí question and answer, iṣẹ́ tá a gbé dání lẹ́yìn ká ṣe wá àti kakọ́ mọ́ ń kéwú, òun náà níṣẹ́ umrah àti hajj. Àwọn kan lọ ní February 5, ẹ lè báyẹn mọ́ná, ẹ gbàgbé ẹ̀. Àwọn kan máa wá lọ ní March 18 to 28. Àwọn kan lè máa lọ ní April 1 to April 10. Èyí tẹ́ bá fẹ́ nu méjèèjì tó kù, March 18 to 28, April 1 to 10. Méjèèjì tí mo sọ yìí, ó dúró lórí 650, 650. Ẹ pè lórí 08023364653, 08023364453. Ẹ pè mí lórí ẹ̀. So umura, àmọ́ ájì wa, à á lọ umura nu Ramadan, a máa lọ lágbára Ọlọ́run, ní agbára Ọlọ́run, à á lọ ní April 10 adé 25, inshallah. I mean, sorry, May, sorry, May la máa wà nínú kínní. A máa lọ ní May 10 adé 25. Àmọ́ ájì, à á lọ ní July. July la máa lọ, July 20 adé August 10. Ẹ lè pè mí, àwọn tí ń sanwó láti sanwó díẹ̀díẹ̀. So ẹ lè sanwó múra díẹ̀díẹ̀, ẹ sanwó ájì náà díẹ̀díẹ̀. Umura yẹn nínú àwẹ̀ mẹ́ta ni. A ní 850, a ní 13, a dẹ̀ ní 22. So ìtẹ́ bá fẹ́ ní mẹ́tẹ̀ẹ̀ta, kọ́lọ́n kò ṣe rọrùn tó. Ẹ ká lọ sí àwọn tó bá fẹ́ pè wá. You can now call in. You can call that number, 080, if you want to ask question, maybe on the topic we discuss or any other thing. 08023364653. And we are still using the opportunity to appeal for your donation. You can see that I'm really sweating. I'm really sweating. This place is very stuffy. So inshallah, maybe before Saturday, whatever that we gather, somebody send us 10,000, but it's still far cry from what we need. It's still very, very far cry. So we still need almost 120, 130 to buy both the air condition and the generator to power it. So ẹ ràn wá lọ́wọ́. Ẹnìkan send 10,000, àmọ́ kò tí ì débi tá a fẹ́ kí ó dé. So lágbára Ọlọ́run, a fẹ́ máa ṣe ń jẹ́ pé àní máa làágùn báyìí tó pé a fẹ́ ṣe Ọlọ́run wa. Now, okay, tí a bá ti rí àwọn tí wọ́n fẹ́ béèrè question, ọ̀la ní ọjọ́ Jímọ̀, ẹ ká ka òfin Jímọ̀ fún yín. Wọ́n ní ká wọṣọ tá a rí pé fine jù nínú aṣọ wa. Àtàbájú oníṣẹ́ ọwọ́ bíi mechanic, bíi bricklayer, bíi panel beater. So ẹ ká rí pé a wọṣọ Jímọ̀ lọ síbi iṣẹ́. So ẹ ká wọṣọ tó dáa. Tá bá ti ń ṣe sermon, Wa aleykum salam. Àti ní ìbéèrè kan. Bisimilayi, orúkọ yín bọ̀lẹ̀ tí ń pè?
Àkóso orúkọ mi, wọ́n pè láti Yaba.
Náà, kí lẹ fẹ́ béèrè sà?
Tọ́ba ni wọ́n fẹ́ sọ Kùrán kalẹ̀, wọ́n wá pín kélekèlé fáwọn tó máa kà á. Ṣé ó bá Ìsìláàmù àbí ṣé alẹ́ rẹ̀ nìkan?
Ẹ system àwọn àfáà Nàìjíríà ni nígbà yẹ ẹdú, system àwọn àfáà Nàìjíríà ni. Ṣé ń gbọ́? Nígbà yẹ ànábì kò sí Kúránì lódìdí, sọ wọn tiẹ̀ lè rí já, wọn lè rí já. So nígbà ìṣẹ̀dá àbákìlẹ̀ ọ̀sẹ̀ kó Kúránì jọ, wọn dẹ̀ kí pín kélekèlé bá a ṣe ń pín. So bó ṣe rí nìyẹn.
Ẹ ṣé wọ́n gbà bíbí àlàmà kà á sígbà?
Bẹ́ẹ̀ni, bídíà ni, bídíà ni, bídíà ni, àdádálẹ̀ ni, àdádálẹ̀ la máa kà á sí. Bẹ́ẹ̀ni, kò sábúrú, ẹ̀ṣẹ̀ ẹ̀ dẹ́ṣẹ̀, ẹ̀ dẹ́ṣẹ̀. Bó ṣe rí, Ọlọ́run kó tún gbogbo wa ṣe. Aleykum salam. So gẹ́gẹ́ bí a ṣe ń sọ, níjọ́ Jímọ̀ tán bá ti bẹ̀rẹ̀ sámán, ẹ lè ka Quran, ẹ lè yan náfìlà, ẹ lè fa tẹ̀sùbá, ẹ máa gbọ́n tí màmú ń sọ ni o. Àmọ́ tó bá kọ́kọ́, tó bá ṣẹ̀ṣẹ̀ dé, wọ́n gbà á láàyè kó yan náfìlà fẹ́ẹ́rẹ́fẹ́, kó dẹ̀ jókòó. Then àtàbádé, ká máa súnmọ́ wájú, kó má bàa máa la àárín wa kọjá. Ẹni tẹ́ máa ń gbé kóló níjọ́ Friday, ẹ̀ṣẹ̀ ni o. Fi sabilillah, ẹ má gbàgbé ẹ̀ sápò ẹ̀dá sọlọ. Ìmáàmù ti ń sọ̀rọ̀, Kúránì ni o, Kúránì ni o. Ìzákọ̀rọ̀tà Kùránì fastami'u lahu wa ansitu. Kọ̀ǹdíṣàn mi lọ́mọ ọdún bá ti ka Kúránì, ẹ tẹ́tí, ẹ má pariwo. So gbogbo ẹ̀yin mosque tẹ́ ń ṣe bákan náà, ẹ̀yin tẹ́ ẹ máa ń kírun níwájú imam, ẹ̀ nírun Kàábà nìkan láti lè kírun ní anywhere. Gbogbo àjọ fèsì Kàábà ni, máàmù náà fèsì Kàábà ni. Ẹ bá dé Mẹ́kà ní Mẹ̀dínà, wọ́n ta okùn ní pé prayer beyond this line is null and void. So ẹ má kírun níwájú ìmáàmù o. Tẹ́ ẹ bá bá jímọ̀, ẹ̀yà kí àyílà yín jẹ́jẹ́. So àwọn ọkùnrin, wọ́n gbà wá láàyè pé tá a bá ní lọ́fíńdà tó dáa ká lò, àmọ́ wọn gba obìnrin láàyè. Ìfúnwọn náà gbà láàyè kan náà lo gold, wọn ní ká náà máa lo gold. Àmọ́ ètò ṣe pàtàkì jù, ẹ jọ, ẹ wọṣọ tó dáa lọ sí júmọ̀, ẹ dẹ̀ má sọ̀rọ̀ tí wọ́n bá ti ń ṣe kútúbà. Kódà náà sọ pé ẹ tó bá kí, ẹ má dá sálámà padà. Ó náà mẹ́ta máa ń pariwo, má sọ pé wọ́n ó tó, wọn náà ti dákun nìyẹn. Ọlọ́ba ní gba jímọ̀ lọ wa o. Ìyẹn ni pé kò ní ba ládàá jímọ̀ wa jẹ́. Ẹ ká dé jímọ̀, ká iná fìlà, ká jó, ká dẹ̀ tètè dé bẹ́ẹ̀, ká máa lera kàbá, kò dáa, kò dáa. So bó ṣe rí nìyẹn. Lágbára Ọlọ́run, níjọ́ Saturday a tún wá sórí ètò bí kúndúrà ti láì àwa nígbà pé lágbára Ọlọ́run àti rí pé àti fìtì yá kọ̀ọ̀dù sọ̀rọ̀ àní làágùn lágbára Ọlọ́run tó láti máa jíṣọ́ ìnira òní sọ̀rọ̀ oníkálukú wa. Dẹ́tọ́ bá dijọ́ Sunday náà lórí MITV, Wọlé Ọlá, 10 to 10:30, ẹ ká pàdé ńbẹ̀. Kọ́lọ̀mù kó gba àdúrà wa, kó ronú ká kó wa lọ́wọ́. Subhanaka Allahumma bihamdika wa nashhadu an la ilaha anta wastaghfiruka wa atubu ilayk.
أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا رسول الله.
Asalaamu alaikum gbogbo mùsùlùmí. Gẹ́gẹ́ bá a ṣe mọ̀ wípé díẹ̀díẹ̀ la díẹ̀ ń díẹ̀ ká lè bá wa ṣe hajj rọrùn lọ́dún tó ń bọ̀ níléeṣẹ́ Hajj Masrur ṣe sílẹ̀kùn àǹfààní san díẹ̀díẹ̀ fún gbogbo ẹni tó jàrán kan Mákà Mádínà. Ẹkú timọ̀tiwa níléeṣẹ́ Hajj Masrur wípé bá a ti wí là ṣe, ìtọ́jú tó gáyàtà fáwọn alálàájì wa, ilé gbé rọrùn ní Mákà àti Màdínà, ọkọ̀ ọlọ́yẹ lóòrèkóòrè, síárà ọ̀fẹ́ pẹ̀lú àwọn àfa onímọ̀.
Oúnjẹ tó dóṣù lẹ́ẹ̀mejì lójúmọ́ fáwọn tó sanwó ẹ̀. Ilé ìgbé tó jọjú ní Mẹ́kà òun Mẹ̀dínà.
Mélòó la fẹ́ kà lẹ́yìn àdípèlé? Ẹ wá gbọ́ o, Umrah Ramadan 2020, May 10 lágbéra, tá a sì padà dé ní May 25, ká tó wá ṣe hajj ní July 20 sí August 10. Ẹ̀yà lọ fọ́kọ́lẹ̀ ní Hajj Masruru tó wà ní Àjàdíláwà Central Mosque, number 24 Tokunbo Street, Lagos Island, tàbí kẹ́ ẹ pé Amir Komorudeen Àjàlá sórí 08023364653. Ẹni tó mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Hajj Masruru làwọn bá lọ.
مركز دعوة لله وسنة رسوله، ندعو الناس إلى الخير، ندعو الناس إلى الجنة، نحبه أميرنا، نحبه أساتذتنا، نحبهما والدينا. اللهم ارحمنا، نسألك يا الله افتح لنا علما، افتح لنا حكمة.